Pẹ̀lú gbogbo ìwé tó kà, ó túmọ̀ sí pé kò ní làákàyè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àdìsọ pé kò ní làákàyè. Téèyàn bá ti ń gbéra ẹ̀ lọ sókè ju bó ti yẹ lọ, àwọn nǹkan tí ò tó nǹkan náà ló máa bẹ̀rẹ̀ sí máa yẹpẹrẹ.
Aláàfin Adéyẹmí tó wàjà, wọn tó bá já wọn ni wọ́n ní wọn ó fàkẹ́ kọ́rí, wọn ó kú ńbẹ̀ ni pé ẹ̀gbin àwọn kẹ̀ pé wọn ó bọ́ ta wọn ní wọn ó dìde ńbẹ̀ báwọn èèyàn padà bẹ̀ wọ́n kàn ní.
Èmi ò gbà bẹ́ẹ̀. Kí nìdí? Tó bá jẹ́ pé Aláàfin Adéyẹmí ni, bàbá máa lọ sílé Ìgbìnẹ̀dàn, òun àti ẹ̀ máa jọ kọ́wọ̀, wọ́n máa jọ pé kó sẹ̀ wá máa bọ̀ síbẹ̀ yẹn ni. Kì í ṣe pé ẹ ti lọ tẹ́lẹ̀ dè wọ́n àwọn ẹ̀ṣẹ̀ ní nǹkan ṣà irọ́. Àbọ̀ ní ganu sí ilẹ̀ gẹ́gẹ́ bí èdè Wàsíù Àyìndé tí wọ́n sọ pé ẹ ganu síbí, bàbá ò ní ganu síbẹ̀. Tẹ́ bá wo fídíò yẹn o, adúrú ẹ̀ pẹ̀lú gbogbo ìwé tó kà, ó túmọ̀ sí pé kò ní làákàyè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àdìsọ pé kò ní làákàyè.
Tó ń jẹ́ ikú bàbá yèyé wípé wọn ò ṣe gàràgàrà bí eléyìí. Ṣé tẹ̀ ń sọ ni pé Aláàfin eléyìí wọ́n ń ṣe gàràgàrà?
Gàràgàrà pọ̀ ńbẹ̀. Téèyàn bá ti ń gbéra ẹ̀ lọ sókè ju bó ti yẹ lọ, àwọn nǹkan tí ò tó nǹkan náà ló máa bẹ̀rẹ̀ sí máa yẹpẹrẹ.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti máa Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Mo kí ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ Olúwa dákun má jẹ́ á kábùkù nílé ayé tá a wá yìí. Àdúrà ńlá ni o fún kó wa. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mo ní àlejò wa níbí. Olóyè ni mo lè pè wọ́n gan tó rọ́mọ ọba náà tún ni wọ́n jẹ́. Amòfin ni wọ́n, Amòfin Yomi Ṣọ́lánkẹ́. Mo kí yín, ẹ kú déédéé wòyí.
Ẹ mo kí ẹ̀yin èèyàn wa lọ́pọ̀lọpọ̀ ẹ nílé àti lẹ́yìn odi ẹ àti níbi tí ẹ ti ń wò wá. Ọlọ́run wa máa gbàdúrà, ojú òde ní sí wa.
Àmín, àmín. Tó ẹ ṣeun. Ibi ọ̀rọ̀ dé báyìí, ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Edo tí a ti rí máa nǹkan máa yẹn ń bọ̀, wọ́n yẹn ń bọ̀ náà sọ̀wọ́ báyìí pé ẹ dákun, kálàáfin sún, kálàáfin sún. And tá a bá dẹ̀ gbàgbé, Aláàfin yìí nàró fẹ́nìkan, kì í bọ́yàn lọ́wọ́, kì í jókòó fẹ́nìkan, ikú bàbá yèyé láláàfin. Ṣùgbọ́n ọkùnrin kan tó kàn tiẹ̀ ń sọ pé kán sún sẹ́gbẹ̀ẹ́, kán jẹ́ kí olóyè kan jókòó, ìyẹn Ìgbìnẹ̀dọ̀.
Ọ̀rọ̀ yẹn ó kọ àwọn èèyàn lóminú, wọ́n ní àá, irú kí ló ń ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí lámèyító àwùjọ tẹ́ ẹ dẹ̀ tún wá láti ìdílé ọba, tẹ́ ẹ nírìírí, kí ni ń ṣẹlẹ̀ níbẹ̀?
Ẹ mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ ń sọ̀rọ̀ pé ọkùnrin kan, kì í ṣe ọkùnrin kan lásán lẹni tó ní kí Aláàfin dìde. Gómìnà ìjẹta ìjẹrin ni.
Ẹ má bínú, ẹni tó ń sọ wọ́n báyìí lèmi ń sọ pé ọkùnrin kan
Ok, kó tó di pókàn yẹn, ẹni tó tún wá wọ aṣọ funfun kan.
Ṣé àmọ̀ pé wọ́n
Ẹ̀hún yẹn ló ṣe wà ní bóyá kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ o.
Ok, mo ṣàrò pé ẹni tó dẹ̀ ní kó dìde gbẹ̀yìngbẹ̀yìn, ìyẹn ni gómìnà bí ìjẹta bí ìjẹrin ṣá, Lucky Ìgbínẹ̀dàn, bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Ẹdó.
Ní ìpínlẹ̀ Ẹdó.
So bàbá tiẹ̀ dẹ̀ ló ń ṣe ọjọ́ìbí, bàbá Ìgbínẹ̀dàn fúnra wọn tí wọ́n Ẹ̀sàmà Benin. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé gbogbo téèyàn bá ti ń gbéra ẹ̀ lọ sókè ju bó ti yẹ lọ, àwọn nǹkan tí ò tó nǹkan náà ló máa bẹ̀rẹ̀ sí máa yẹpẹrẹ irú ẹni bẹ́ẹ̀. Ẹ sọ lẹ́ẹ̀kan ní ọ̀rọ̀ ni kì í dúró fẹ́nìkan.
No, Aláàfin, Aláàfin.
Ọ̀ọ̀ni kì í I mean, sorry, Aláàfin kì í dúró fẹ́nìkan, Aláàfin kì í bọ̀yàn lọ́wọ́.
dìde fẹ́nìkan, kì í bọ̀yàn lọ́wọ́.
Ikú bàbá yèyé, kí ni ta ló ń jẹ́ kú, ta ló ń jẹ́ bàbá yèyé? Ọlọ́run ló ń jẹ́, ló ní ikú lọ́wọ́. Èèyàn kọ́kọ́ ń gbé agẹ́rẹ́ ní ohun ikú bàbá yèyé kí ni ọdún kan, àpèjẹ lásán náà ni. Ṣùgbọ́n bàbá tó lò gbẹ̀yìn gan, wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe gàràgàrà lórí, nítorí pé wọ́n ti dàgbà, àgbà ti dé. Òun lọ̀pọ̀ ìgbà ní bàbá máa lórí ìjókòó ló máa kí àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n tó bá tásìkò pé bàbá dìgan dá dìde, wọ́n á lọ bá àwọn èèyàn, wọ́n á kí wọn. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé Aláàfin tuntun tó jẹ́ pé ọmọdé dẹ̀ ni wọ́n, bó lẹ̀ wọ́n ti wọ́n wà nípò àgbà ní wọ́n á di pé àwọn náà fi máa ṣe bí bàbá yẹn náà. Ṣùgbọ́n nígbà téèyàn bá kọ́ ẹ̀kọ́ ńlé, Yorùbá dẹ̀ sọ pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ṣùgbọ́n ẹ̀ṣọ́ náà ní ká kó ròde, kì í ṣe ìwà báyìí mo ṣe tó, èèyàn kì í ṣe ẹ̀ ń tà. Torí pé kí ni, ẹni tó bá ní oko bàbá tòun ó tóbi gàrà ju gbogbo oko bàbá ní bàbá lọ, tó bá dé tìbòmíì, á mọ̀ pé oko bàbá tòun bíi abẹ̀rẹ̀wọ̀ lásán ní ti lẹ́gbẹ̀ẹ́ tàwọn ẹlòmíì. So ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ẹ̀kọ́ ló jẹ́ fún àwa tá a jẹ́ aráàlú àti ará àtàwọn ọmọ wẹ́wẹ́ tó tún ń bọ̀ lẹ́yìn gbogbo wa, ká mọ̀ wípé nígbà téèyàn bá débì kan, èèyàn ń tètè ya jókòó síbi tí wọ́n bá ní kó o jókòó sí.
Ẹ ṣe é rò bẹ́ẹ̀ torí ṣe mọ̀ pé ní bá ṣe máa ń ṣe ọ̀pọ̀ nǹkan láwùjọ, tẹ bá rí àwọn èèyàn pàtàkì tán bá dé, tàbí àwọn èèyàn kan tán bá dé, pàápàá èèyàn pàtàkì tán bá ti dé láti ta inú ọkọ̀ náà kọ́kọ́ wà, àwọn ọmọ ẹ̀yìn wọn ní kọ́kọ́ lọ clear road fún wọn nínú ilé gbogbo náà jókòó sí, wọ́n ti máa ṣètò ẹ̀ náà tó ṣẹ̀ máa sọ pé yá bàbá ẹ máa bọ̀. Ṣé ẹ fẹ́ sọ pé Aláàfin ṣèèyàn pàtàkì irú ibẹ̀ yẹn ni wọ́n ṣe fún ẹ ní àga tó special kan tó máa ṣẹ̀ṣẹ̀ sọ pé kán sún?
Aláàfin, èèyàn pàtàkì láláàfin. Èèyàn pàtàkì láláàfin, a sọ pé èèyàn kì í ṣe èèyàn pàtàkì. Ṣùgbọ́n àga yẹn, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lẹ́yìn àsìkò yẹn, ó túmọ̀ sí pé wọn ò pèsè àga yẹn sílẹ̀ fún Aláàfin. Àga yẹn wọ́n pèsè ẹ̀ sílẹ̀ fún oní nǹkan àti ìyàwó ẹ̀ ni, pẹ̀lú àwọn míì tó bá tún fẹ́ kó jókòó bẹ̀. Nítorí pé irú àbùkù yẹn kò bá má ṣẹlẹ̀ tó bá pé wọ́n ti pèsè ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀. Jẹ́ kó wọ́n sọ pé nǹkan tó pé èmi mọ̀ pé gbogbo láwọn ọ̀pọ̀ ìgbà náà nírú àwọn ètò bẹ́ẹ̀ yẹn, àga àkọ́kọ́ wájú, ẹni tó bá jẹ́ oní nǹkan náà máa ń fún, tí ò bá kí ń gbàjẹ́ pé ibi tó ń wà ilé ìjọsìn ni. So kì í ṣe pé wọ́n máa sọ pé kó ní ẹni tó ń ṣe nǹkan lọ jókòó síbi tí àwọn àlùfáà tó máa jókòó sí. So àga wájú náà máa ń fi sílẹ̀ fún ní nǹkan lẹ́gbẹ̀ẹ́ ń bí. Ó lè jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kejì o, káwọn àlejò kó dẹ̀ pàtàkì náà tún lè jókòó síwájú ńbẹ̀ o.
Pàtàkì.
Ṣùgbọ́n lẹ́gbẹ̀ẹ́ báyìí, lọ́pọ̀ ìgbà àwọn oní nǹkan gan ló máa ń bẹ̀. Ìyẹn ló fi di pé nígbà tó tún máa jókòó, wọ́n tún jókòó síbi àkọ́kọ́. Ibi àkọ́kọ́, ṣe máa sọ pé kẹ́ni tó ní nǹkan kó lọ jókòó síbi ẹ̀gbẹ́ lọ́hùn kò ṣeé ṣe, nítorí pé ọjọ́ ẹni yẹn ni, kò bá jọmọdé, tó bá ti jẹ́ ọjọ́ ẹ̀ ni, òun ló lọ́jọ́ yẹn, ẹ̀ fún gbogbo ọ̀wọ̀ ọjọ́ yẹn, òun ló ní.
Lónìí.
Ẹlòmíì ò gbọ́dọ̀ wá sọ pé ibi nǹkan ẹ o, mo máa kéré ẹ̀ ń bẹ̀, irọ́. So ibi tó ṣẹlẹ̀ nìyẹn, wọn ò pèsè àyè yẹn lẹ̀ fún Aláàfin tàbí àwọn ẹlòmíì. Wọ́n pèsè ẹ̀ lẹ̀ fún ẹni tó ní nǹkan, ẹni tó ń ṣe ọjọ́ ìbí gangan àti ìyàwó pẹ̀lú. Torí náà ló wá ṣẹlẹ̀ pé ìgbà tán ní kò dìde, Ìyàwó láti jókòó àti ẹni tó ní nǹkan síbẹ̀.
Lápá kan, ṣe tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé Aláàfin, irú ibi tí wọ́n lọ yẹn, wọ́n pè wọ́n síbẹ̀, bóyá wọ́n fipá àti agídí sọ pé àwọn ó ṣàyọjú ni?
Kì í ṣe pé mi ì lè sọ pé wọn ò pè wọ́n, torí pé mi ò rí ẹ̀rí. Kò sí ẹ̀rí máa jẹ́ mi nìṣó pé wọn ò tiẹ̀ pè síbẹ̀, ṣe lọ́kọ̀ wọn kọ̀ mọ̀ yanjú ràn. Èèyàn lè sọ pé wọ́n yanjú ràn, ṣùgbọ́n wọn ò tẹ̀lé ìlànà ètò tí wọ́n bá ń lẹ̀. Tó bá tẹ̀lé ìlànà ètò tí wọ́n bá ń lẹ̀, wọn ò ní kanrú ìwọ̀sí tàbí àbùkù tó kàn wọ́n yẹn kò ní ṣẹlẹ̀. Torí pé èmi mọ̀ pé àwọn kì í ṣe party àwọn tí ò ní làákàyè ní àwùjọ tán lọ, party àwọn tó ń mọ ètò. Ọmọ tó jẹ́ pé ọmọ ẹni yẹn gan ti jẹ gómìnà rí, ọmọ tó ń pè ní protocol, pé àwọn lágbájá báyìí o, yìí báyìí la máa jókòó sí o, yìí báyìí la máa ṣe báyìí fún gbogbo yẹn, ó ti wà ń bẹ̀ káàkiri. Gbogbo ẹni tó máa jókòó sínú ibẹ̀ yẹn kì í ṣèyàn lásán. Àwọn èèyàn lásán ìta náà máa wà. Ọlọ́run má ṣe wá ní ilé èèyàn, Ọlọ́run má ṣe wá ní èèyàn lásán. So àwọn tó máa wà nílé yẹn, wọ́n gbà pé àwọn tó iná ńlá káyè tí wọ́n sọ pé ẹ dúró báyìí, nǹkan tó máa sọ níbi ká ẹ ṣe lẹ́ máa ṣe. Ṣùgbọ́n nítorí bóyá àwọn ọmọ tó tẹ̀lé Aláàfin ni o mọ nǹkan tó tọ́ o, àwọn ni ò jẹ́ kán lọ jókòó síbi jẹ́ kán jókòó sí o, àbí wọ́n wò pé láíláí ibi tẹ́ ní ibẹ̀yẹn gan ló yẹ Aláàfin, tó dẹ̀ àdí pé ó wá di àbùkù nígbẹ̀yìn.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ àlàyé yín, ẹ ṣàlàyé pé kódà Aláàfin tó ti jẹ́rí gan, tó ń jẹ́ ikú bàbá yèyé, wípé wọn ò ṣe gàràgàrà bí eléyìí. Ṣé tẹ́ ń sọ ni pé Aláàfin eléyìí wọ́n ń ṣe gàràgàrà?
Tá a bá wo ìgbésẹ̀ tí Aláàfin tó ṣẹ̀ lórí òye yìí ń gbé lẹ́nu ìgbà tí wọ́n ti dé, tí ò tẹ̀ tí lọ́dún kan, gàràgàrà pọ̀ ńbẹ̀. Pàápàá jùlọ èyí tó tẹ̀ tún ṣẹlẹ̀ sí Ọọ̀ni tó ń ṣe pẹ̀lú Ọọ̀ni, kéèyàn máa pàṣẹ fún bàbá ẹ̀. Ọọ̀ni bàbá ló jẹ́ fún gbogbo èèyàn nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Oòduà, Yorùbá wà lábẹ́ Oòduà ni. So kó máa sọ pé mo fún ẹ ní wákàtí 52 láti Kí ni ìtumọ̀ yẹn lórí pé kí ni pé ẹnìkan kó má tiẹ̀ jẹ́ kí bàbá èèyàn ẹni yẹn ìgbé ó báyàn ń gbé àṣà ẹ lárugẹ, mo fi lágbájá jẹ gẹ́gẹ́ bí ó jẹ olórí àwọn kinní kan èdè ní Yorùbá, ilẹ̀ Yorùbá.
48 hours.
Ẹjọ́ máa sọ ní kọ̀rọ̀ ni pé wá ń bí ọ̀gbẹ́ni, kí ló dé? Ẹ ò láṣẹ yìí. Ṣùgbọ́n kábọ̀ bọ́ sí ẹni tó wá láṣẹ ìyẹn ò tún wá sọ pé òun ló gàràgàrà yẹn ó pọ̀ díẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, torí pé kì í ṣe irú tọ́mọ̀tì wa sọ irú ẹ̀, á sọ fún un, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ wá ní mo fún ẹ láì ṣe pé ìjọba ológun, ìjọba ológun, àṣẹ tí yàn ní kò gbọdọ̀ máa lò. Gàràgàrà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹnìkan tiẹ̀ bọ́ sí TikTok, lóòótọ́ òun fi ṣe bí eré bí àwàdà ni, ṣùgbọ́n nínú eré àwàdà náà èèyàn máa ń mú àwọn nǹkan ọ̀rọ̀ jáde. Ẹni yẹn wá sọ, ó ní òun lérò pé bóyá n tó máa tẹ̀yìn ẹ̀ jáde ni pé bóyá Aláàfin ó kó àwọn ọmọ ogun jọ láti ìlú Ọ̀yọ́ bí Ìtàtijọ́, bóyá ẹ lọ sígun àwọn Tí Ifẹ̀ náà sọ pé olórí ogun, Balógun, ó yá o, ẹ lọ sígun, pé ìlú á fi máa dùn, pé bóyá irú nǹkan yẹn làwọn tiẹ̀ rò pé yóò ṣẹlẹ̀.
láti lọ bá wọn jà. ẹ lọ dàlú ẹ lọ dà Ifẹ̀ rú.
Ṣùgbọ́n ìyẹn gbọ́ títà ó jókòó. N tí wọ́n fẹ́ fàyọ̀ bí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé ṣé n tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣé ìṣe pé ó ń ṣàfihàn wípé àti Ọọ̀ni o àti Aláàfin o, wọn ní ìbájọsọ̀rọ̀ pọ̀? Torí ká ní ìbájọsọ̀rọ̀ pọ̀ wà, ṣé pé bẹ́ẹ̀ ṣe wà yìí, mo ní nọ́mbà yín. Bí nǹkan kan bá kì í ṣe pé wọ́n wà bọ́ sórí YouTube, bọ́ sórí social media pé ẹ̀yin ayé, ẹ mọ Barrister tí mo kí wọ́n á bẹ̀rẹ̀ sí í pariwo láì pè yín. N gbọ́dọ̀ kọ́ pé ah bàbá, ẹ̀yin sà, mo dẹ̀ rú nǹkan báyìí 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 o, n tẹ̀lé ṣe dùn mí o, kájọ sọ. Àwọn èèyàn ní ó dàbí tí kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣáà fẹ́ sọ pé kò sí láàrin Ọọ̀ni àtàláàfin?
Lóòótọ́ àtòdodo, tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́tùn lósì, á mọ̀ pé kò sí àsọkúnná ọ̀rọ̀, kò sí láàrin àwọn méjèèjì, nítorí pé tí irú ẹ̀ bá wà lóòótọ́, èèyàn á béèrè pé ah, mo máa gbọ́ pé ẹ ṣe nǹkan báyìí lánàá, ah, kí ló dẹ̀ dé? Tí àjọsọ bá dẹ̀ wà lóòótọ́, ó yẹ ká láàánú fi bàtà pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó máa sọ tẹ́ni ìyẹn tí press media secretary wọn tó gbé jáde, tó máa sọ pé a pè wọ́n o, a sọ báyìí fún wọn o, ṣùgbọ́n láéláé o, ó yẹ kí yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó máa sọ jáde, kì í ṣe pé wọ́n ní nǹkan tẹ́ ẹ ṣe yẹn o kò lẹ́ẹ̀lẹ́tọ̀ọ́ o, Mo dẹ̀ fún yín ní gbèǹdéke ìgbà báyìí láti yí padà. Kò sí àjọṣepọ̀. Àti pé ìwà yẹn kò tún lè tí àjọṣepọ̀ bá tẹ̀ tí wá wà tẹ́lẹ̀, bí ọ̀rẹ́ bá ti wà tẹ́lẹ̀, ọ̀rọ̀ ìgbéraga yẹn ó máa bí ìfàsẹ́yìn, ó máa da ọ̀rẹ́ yẹn rú. Láti ìgbà yẹn á ti da ọ̀rẹ́ yẹn rú.
Ọ̀rẹ́ yẹn rú.
Á ti da ọ̀rẹ́ yẹn rú pé ah, o ò tiẹ̀ wo pé bóyá ìhà báyìí ni mo kọ sí ẹ tẹ́lẹ̀ rí, àbí ìhà báyìí ni mo lè kọ sí ẹ lẹ́yìn, wá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde sí gbogbo ayé. So ọ̀rẹ́ yẹn tó bá ti tájọṣepọ̀ bá tẹ̀ ti wà tẹ́lẹ̀, á ti dàrú látàrí ọ̀rọ̀ yẹn.
Ó dà ẹ media aide Aláàfin, ìyẹn agbẹnusọ Aláàfin tó kọ ọ̀rọ̀ yẹn jáde nígbà yẹn, ṣáà fẹ́ sọ pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́ ni, àbí Aláàfin fúnra wọn ló kàn pàṣẹ bẹ́ẹ̀ pé dandan tí mo fẹ́ kó ṣe nù?
Ẹ lọ́pọ̀ ìgbà náà, ẹni tí èèyàn bá ń ṣiṣẹ́ fún wọn ní agbé ẹni tó bá gbóko fún ni, òun náà ni ọ̀gá alágbàro.
Ọ̀gá ẹni.
Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà Yorùbá túbọ̀ wọ́n ní tí a bá ń rán ọmọ níṣẹ́ ẹrú, ó yẹ kó fi tọmọ jẹ ni. Iṣẹ́ mídíà agbóhùnsáfẹ́fẹ́ ó kọjá iṣẹ́ pé nǹkan báyìí ni mo ní kó lọ sọ, lọ sọ, irọ́. Iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ó gba pé èrò pé ṣé nǹkan tí mo fẹ́ lọ sọ nípa ẹni tó gbéṣẹ́ fún mi, nǹkan tí fẹ́ sọ, báwo ló ṣe máa padà sí, ṣé nǹkan yẹn ṣó kọ́yàn lẹ́kọ̀ọ́, nǹkan tó fẹ́ lọ sọ yìí ṣó kọ́ àwọn aráàlú lẹ́kọ̀ọ́? Then ẹlẹ́ẹ̀kejì, irú àwọn ìmọ̀ràn wo, àwọn àǹfààní wo ló máa jáde láti inú ọ̀rọ̀ yẹn? Ẹ̀ẹ̀kẹta, ṣé ó pani lẹ́rìn-ín, ṣó dá wa lára yá? Ṣùgbọ́n tí ò bá ti sí ìdárayá ń bẹ̀ tẹ́ pé lékókó lékókó ní ẹni tó akọ̀ròyìn yẹn, ó yẹ kó fi làákàyè sí i. Ó túmọ̀ sí pé òun fúnra ẹ̀ ò mọṣẹ́ ẹ̀ níbi iṣẹ́. Tó bá mọṣẹ́ ẹ̀ bí iṣẹ́, ó mọ̀ pé iṣẹ́ tí òun ń ṣe gẹ́gẹ́ bí akọ̀ròyìn yẹn, iṣẹ́ tó lóyìnbó ń pè ní media branding, image branding, ó ń kéèyàn máa tún ènìyàn ṣe.
Kó máa tún àwòrán ènìyàn gbé síta.
kó máa tún àwọn ènìyàn Gbé síta pé lágbájá yìí, nǹkan tẹ́ ń fojú wò báyìí ni o, irọ́ bẹ́ẹ̀ ló kọ lórí. Ó dẹ̀ gbọ́dọ̀ gbé àwọn, ó gbọ́dọ̀ gbé ìwà ẹ̀ jáde gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ìyẹn gan níṣẹ́ media. That is why ìyẹn lọ, ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú, ẹ máa rí wọn, ẹ kàn máa rórúkọ olóṣèlú mi lórí social media ni, kì í ṣe òun gangan ló ń handle kíní yẹn. Ó láwọn tó mọ̀ ń pa ẹ̀, àwọn ló máa gbé jáde Pé nǹkan báyìí ló máa sọ.
fún.
Torí gbà míì, nǹkan tó téèyàn ń ronú gẹ́gẹ́ bí olórí, ó lè type kíní báyìí kó ṣì nǹkan type tó dẹ̀ ti send ẹ̀, irọ́. Ọkàn olórí òun sábà wà lójú kan, á máa lọ káàkiri ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ media, iṣẹ́ tiẹ̀ ni pé iṣẹ́ tó fi ń jẹun ni, farabalẹ̀ kó ṣe. Ṣùgbọ́n ẹni tó ẹni yẹn gangan ló ṣe àṣìṣe tí Aláàfin bá dẹ̀ sọ pé nǹkan báyìí mo ní kó lọ sọ, òun ló yẹ kó wò pé ẹ̀sà kábíyèsí, ẹ má bínú, wọn kì í ẹ̀yìn irú ọ̀rọ̀ yìí, nǹkan tó máa bí kò lè ṣàǹfààní fún ẹ̀yin fúnra yín lọ́jọ́ iwájú. So ó jẹ́ kó tún ọ̀rọ̀ yẹn gbé yẹ̀wò, kó tún ọ̀rọ̀ yẹn gbé jáde síta. Èèyàn lè ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wà téèyàn fi ń sọ pé orí èèyàn ò pé èèyàn ò ní làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló wà. Ó sọ pé ah, báwo ló ṣe wá ṣe báyìí, adúrú ẹ̀, adúrú ẹ̀ ní túmọ̀ sí pé kò ní làákàyè. Pé ah, báwo ló ṣe lọ ṣe nǹkan báyìí, adúrú ẹ̀, adúrú ẹ̀ pẹ̀lú gbogbo ìwé tó kà, ó túmọ̀ sí pé kò ní làákàyè ló ń jẹ́ bẹ́ẹ̀. Adùn sọ pé kò ní làákàyè, ṣùgbọ́n ẹni ò lè bínú
Rẹpẹtẹ.
Wípé ah, adúrú ẹ̀, kò ní mọ̀ pé èébú wípé òun ò ní làákàyè náà ń sọ.
ni
Ṣùgbọ́n kó wá sọ pé ó ní làákàyè, àní àpẹ ẹ èmi náà á sáré bínú.
So, òmùgọ̀ ni ó.
Bẹ́ẹ̀ ni, òmùgọ̀ ni ẹ, irú nǹkan bẹ́ẹ̀ yẹn Ẹ ó ti bu dákú nìyẹn.
Afọ́fúngbẹ́mu.
Irú yẹn rẹ̀ kò sí nǹkan tí ẹnìyẹn náà lè fẹ́ sọ padà. Ṣùgbọ́n tó bá dọ́gbọ́n sọ ọ̀rọ̀ yẹn, ó ní bí èèyàn ṣe ń sọ ọ̀rọ̀, ó ní wọ́n ń dẹ̀rẹ̀ èébú àgbà. Nígbà tó bá dẹ̀ ti ń sọ fún àgbàlagbà pé ah, ṣé ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ṣá, ìyẹn àgbàlagbà ló ń bá sọ̀rọ̀. Ó ti kọjá yìí kábọ̀sibọ́sí láàárín Ọ̀ọ̀ni àti Aláàfin tuntun. Aláàfin eléyìí tó máa ń sọ pé èèyàn ń ṣe ọjọ́ ìbí fọ́mọ, kò tí ì ṣọjọ́ ìbí ọdún kan. Aláàfin dẹ̀rẹ̀ ó ti ṣe ọjọ́ ìbí ọdún 10.
Ọ̀ọ̀ni.
Àmì Ọ̀ọ̀ni ti ṣe ọjọ́ ìbí ọdún 10 Lórí ìtẹ́.
lórí ìtẹ́.
Ó ti mọ bọ́n ṣe ń rìn sọ́tún, ó mọ ibi tó máa tẹ̀ lọ́sì, ó mọ ẹni tó máa wárí fún, ó mọ ẹni tí ò gbọ́dọ̀ sọ pé eléyìí ọmọdé, ọmọ mi lélẹ́yìí, jókòó báyìí. Ó mọ ẹni tó gbọ́dọ̀ sọ pé "Ìyá mi làwọn eléyìí, mi ẹ màmá ẹ nìṣó ní ilé kí n lọ dọ̀bálẹ̀ fún yín." Ó ní mọ bó ṣe máa ṣe tí ò ní dọ̀bálẹ̀ níta gbangba, á lọ dọ̀bálẹ̀ nínú yàrá, nínú ìyẹ̀wù pé yá màmá.
Màámi, ẹ máa wọ̀ báyìí, ẹnì ṣonúlé aṣọ sílẹ̀ ẹ̀ pé ẹnì ṣonúlé, mo fẹ́ dọ̀bálẹ̀ fún yín, bàbá mi lẹ́yìn, ẹnì ṣonúlé, mi ì lè dán gbangba nítorí ojú àwọn èèyàn. So but ó wá débẹ̀, òtẹ̀ tí lọ́dún kan àtẹ̀tí ìṣọjọ́ òbí ọdún kan fún un, ibi ká sọ kọ́ mọ̀ pé a mọ̀rú ìhà tó kọ sí àwọn èèyàn, ká mọ̀rú àwọn èèyàn tó máa wá sí ọjọ́ òbí ẹ̀ gan lọ́dún kan, kárí bó ṣe rí, kárí ìwà tó bá dẹ̀ ti wù káàkiri ló máa júwèé irú ènìyàn tó máa wá sí ayẹyẹ ọjọ́ ìbí ọdún kan. So ó túmọ̀ sí pé ẹni tó bá wọn kọ́, ó ṣàṣìṣe gan. Ó ṣàṣìṣe gan. Tálàfin má tẹ̀ sọ bẹ́ẹ̀, kì í ṣe òun ló yẹ kó gbé jáde. Ó jẹ́ kán wá ẹlòmíì tó mọ̀ nípa iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, tó mọ̀ nípa ẹ̀ láti tún ìwà èèyàn ṣe ní ojú àwọn aráàlú tí ó ń darí.
Ṣáà fẹ́ sọ wípé orí Ọ̀ọ̀ni ló mú Aláàfin ní Benin ní ìpínlẹ̀ Èdó yẹn ni?
A lè sọ bẹ́ẹ̀ náà, nítorí pé kí ni pé òbí orí ọ̀fin ló orí Ọ̀ọ̀ni ló mú Aláàfin, a lè sọ bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìwà ọmọ ló mọ́mọ́ ń ṣòkígbẹ́. Nígbà tí wà tó bá dẹ̀ ti foníwà lẹ̀, ìwà pé kò nǹkan tí bá ti ṣe mo ṣe gbé ni, kò lè, yóò máa mú àbùkù díẹ̀díẹ̀ báyìí, yóò máa mú wá. So ìwà ọmọ ni, ìwà Aláàfin fúnra ẹ̀ ló mú un lọ kó sínú àbùkù tí ò yẹ kó ṣẹlẹ̀.
Ó dà, mo rí lórí pláfọ́ọ̀mù tí wọ́n kọ Odùduwà Ọọ̀ni Ilé-Ifẹ̀ àbí nǹkan, wọ́n ṣà lórí Facebook wọn, orí pláfọ́ọ̀mù Facebook wọn, wọ́n gbé síbẹ̀. Níbẹ̀ ni mo ti ń rí tí láti ọ̀dọ̀ Ọọ̀ni lọ́hùn-ún, ìyẹn láti ààfin, wọ́n ń kọ síbẹ̀ pé fídíò tí ẹ̀ ń wò yìí o, eléyìí tó ń ṣàfihàn bí wọ́n ṣe ní kí Aláàfin kán dìde, kán sún, kán sún, pé fídíò tẹ́ ń wò yìí o, wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ oríṣiríṣi lórí ẹ̀ o, pé ṣùgbọ́n táwọn ó kàn sọ ni wípé ìtìjú fún ẹnìkan, ìtìjú fún gbogbo wa ni o. Ọba aládé ilẹ̀ Yorùbá ò ní Aláàfin o. Nǹkan tó ṣẹlẹ̀ ní Benin yìí, àwọn bẹnu àtẹ́lù torí kò tọ̀nà sí odidi ọba aládé. Ìyẹn wá jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní comment section àtàwọn èèyàn míì tí wọ́n ń wò ó máa wò pé, ah, irú kí leléyìí, kí láti ọ̀dọ̀ láti Ilé Ifẹ̀ lọ́hùn kí wọ́n tún sì lè sọ pé àwọn sì rí Aláàfin gẹ́gẹ́ bí Aláàfin o, pé ọ̀kan lára wa náà sì ni o. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Èmi rí i pé ọba tó ní làákàyè dáadáa tó jinlẹ̀ ní Ọọ̀nìrìṣà. Àti pé mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹni tó ti lọ ọdún 10 lórí ipò, ìrírí yàtọ̀ sí ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lo ọdún kan. Tó máa fi dáadáa ẹlòmíì kò ní lè sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n torí pé Ọọ̀ni ti láàrin ọdún 10, wọ́n ti rí i pé bàbá, ipò bàbá lòun wà, kì í ṣe ipò ọmọ. Ọmọ mi lè ó lè má kọ̀ kí ilé bàbá òun dàrú, ṣùgbọ́n bàbá kò ní fẹ́ káyé ọmọ òun bàjẹ́. Òun làwọn lọ níṣe.
Pé ipò bàbá ni Ọọ̀ni wà.
Ipò bàbá ni Ọọ̀ni wà.
ni Ọọ̀ni wà. Aláàfin wa ńkọ́?
Ipò ọmọ ni. Ọmọ ni Aláàfin sí Ọọ̀ni. Ìyẹn náà ni Ọọ̀ni ṣe wà bàbá pé ẹ wá ń bí ìwọ̀sí tẹ́ ẹ fi kan ọmọ mi ní Benin kò dáa tó. Bàbá ló lè hùwà bẹ́ẹ̀. Á ronú kọjá ara ẹ̀, á ronú pa ọmọ yẹn àti ọjọ́ ọ̀la àwọn míì bó ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn.
Ṣùgbọ́n sáà pé gbogbo àlàyé yín bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, pàápàá lórí ibi tí ẹ ti mú ẹnu gúnlẹ̀ ń sìn, ọ̀pọ̀ ọmọ Ọ̀yọ́ mi ò ní nífẹ̀ẹ́ sí wípé ẹ̀ ń sọ pé ọmọ ni Aláàfin jẹ́, torí wọ́n ń sọ pé Aláàfin ló lórí aládé. Pẹ̀lú gbogbo ìyẹn, ẹ ṣe rí pé kí lẹ lè sọ lórí ìyẹn?
Ẹni tí ò bá mọ̀tàn, wọ́n lẹ́ni tí ò bá bá tàn á bá àrọ́bá. Àrọ́bá dandan ni wọ́n ní bàbá ìtàn ni. Nínú ìtàn táwa mọ̀ tí ó dẹ̀ fìdí múlẹ̀, Ọọ̀ni tó ń jẹ́ Oòduà ló bí àwọn ọmọ oríṣiríṣi tí Aláàfin jẹ́ àbígbẹ̀yìn tá à ń pè ní Ọ̀rànyàn. Àbígbẹ̀yìn ọmọ, báwo lọmọ ṣe máa sọ pé òun wá tó ń pé òun náà jẹ́ ọba?
Ọba náà ni Ọ̀ọ̀ni, ọba ní Oòduà. Nínú adé tiẹ̀ náà ló gbé fún àwọn ọmọ tí Olówu wà nínú wọn, tí Oníbìní, ìyẹn ọba of Benin, wọ́n wà lára wọn, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àtàwọn ọba oríṣiríṣi wà bẹ́ẹ̀. So kí ọmọ wa sọ pé nítorí pé òun jẹ́ oníjàgídíjàgan tàbí jagunjagun, wípé bàbá òun onísùúrù ni, ṣùgbọ́n òun ọmọ oníjagunjagun lòun, nítorí pé òun jẹ́ jagunjagun yẹn, òun dẹ̀ láwọn ọmọ ogun, ó túmọ̀ sí pé òun ti jẹ́ olórí bàbá òun. Irọ́. Yorùbá bọ̀, wọ́n ní kò ní burú títí kí bàbá kó ló dọ ọmọ ọwọ́ ọmọ òun lọ́rùn. Ṣọ́mọ ẹ̀ ló ṣẹ̀dá ẹ̀ ni? Bàbá ló ṣẹ̀dá ọmọ, kì í ṣọmọ ló ṣẹ̀dá bàbá. So àwọn tó bá ń sọ pé Aláàfin lórí ọba lápò ara wọn nígbà ọ̀rọ̀ pé ìjọ̀gbọ̀n tá tẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n kó wọn ní pápámọ́ra ààfin àwọn Aláàfin nígbà yẹn, ṣe náà bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n fẹ́ lè máa wọ́n fẹ́ yí adé wọn padà gan sí emir, tẹ́ pé wọ́n mú gbogbo nǹkan tó ń pè ní Ọ̀yọ́ Empire, gbogbo ẹ̀ náà bàjẹ́ pátápátá in the 18th centuries ni wọ́n wà nílẹ̀ mọ́ ọ̀tẹ̀ níbi tó máa gbé mọ́, tí wọ́n ti fi iná jó, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n wá di ẹni tó ń ṣí kiri láti ibì kan síbì kan.
Wọ́n wá fọ́nká.
Wọ́n ń fọ́n káàkiri. Nítorí pé wọ́n ń fọ́n káàkiri yẹn, Yorùbá dẹ̀ bọ̀, wọ́n máa ń tọ́jú ara wọn wípé àbùkù ẹnìkan, àbùkù gbogbo èèyàn náà ni, pé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, aláìní tìjú ni. National òkè ẹ̀yin ará Ìbàdàn, ṣe bẹ́ẹ̀ yín nílẹ̀, àwọn bẹ́ẹ̀ rà nílẹ̀ ọ̀yá, àwọn ọmọ ìyá yín náà lélẹ̀ ní Ọ̀yọ́, ẹ kó wọn, ẹ fún wọn nílẹ̀.
Ó ṣẹlẹ̀ ńfẹ̀ náà, Mọdákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó fi wà lẹ́gbẹ̀ẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ Ifẹ̀, wípé ẹ fún wọn nílẹ̀, ẹ má kò jẹ́ kán máa, nítorí pé tí ìyà bá jẹ nìkan tá a fojú fò ó, tó bá yá á jẹ nìkejì, tá a tó bá yá ìyà yẹn máa wá kárí gbogbo ìlú. Ó sàn kẹsàrí yanjú ìyà tẹnìkan náà fi di pé wọ́n fún wọn ní ibi tó ń gbé, ibi tó ń pè láláàfin, ibi tó ń pè láláàfin tó láàfin lòun jọ láàfin lé lórí, àwọn kọ́ ló níbẹ̀. Ìbàdàn Àwọn ló níbẹ̀.
ló fún wọn. Ẹ manage eléyìí.
Ìgbẹ́ ẹ máa lo bẹ̀, ìgbẹ́ ilẹ̀ ẹ pọ̀ ṣúà, pé wọ́n á lè máa gbin nǹkan, wọ́n á lè máa jẹun, wọ́n á lè máa ṣe. Tó dẹ̀ di pé wọ́n ń gbilẹ̀ sí tó ní ó dẹ̀ gbadé dání lóòótọ́, at least ọmọ ọba, ọmọ ọba náà lọmọ ọba máa jẹ́. Ibi tó bá dé, ọba ni.
Ẹ bọ̀, wọ́n níwọ̀n ládé. Sunday Igboho ní adé bàbá àwọn, pé adé aládìkún, pé ládé ládé ládé, Aláàfin ò ládé.
Ìtàn yẹn kánjọ lọ máa sọ yẹn fúnra wọn. Àwọn ò fẹ́ bá wọn bọ́ sínú ìjà wọn. Bí nǹkan ṣe rí, torí pé òun làwa ń sọ. Táwọn Ìgbòho táwọn bá ń sọ̀rọ̀ pé ẹgbẹ́ adé bàbá àwọn nǹkan nǹkan, ọ̀dọ̀ ara wọn náà ti ń sọ yẹn, kánjọ máa bára wọn sọ. Ṣùgbọ́n wọ́n ti ń lo adé yìí tí wọ́n ń pè ní adé Aláàfin, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún nísìnyí. So a lè wá dé sìn ká máa ní adé wọn kọ̀rọ̀ ní igbó ni, kó mú yẹn kúrò, kó mú yẹn sẹ́gbẹ̀ẹ́ nǹkan tí ó wà nílẹ̀.
Pé ìyẹn ti lọ, ìyẹn ti lọ.
Ìyẹn ti kọjá. Táwọn bá fẹ́ lọ, kán lọ sílé ẹjọ́, kán jọ lọ bára wọn jà.
Bẹ́ẹ̀ bá ń sọ pé ìyẹn ti lọ, àwọn Aláàfin tán wá ń sọ pé àwọn ní empire, àwọn ní empire, ṣé ìyẹn náà, ṣé ó ti lọ náà nìyẹn?
Empire, kò sí nǹkan tó ń jẹ́ empire mọ́. Empire ti di ohun ìtàn, ó wà nú ìtàn tó ṣẹlẹ̀ rí. Wọ́n ń lọ káàkiri, wọ́n kúrò ní lọ́dọ̀ wọn, wọ́n á kọ̀ wọ́n dédé wọ̀ ìlú kan, wọ́n á kó ogun bọ̀bẹ̀, wọ́n á gbà wọ́n ní pákámọ́ra, wọ́n á sọ wíyá ẹ máa san ìṣàkọọ́lẹ̀ fún wa. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ olórí ogun Aláàfin ìgbà yẹn, ìyẹn ló máa ń lọ káàkiri, ló ń kógun ja àwọn èèyàn tó máa lọ kó ohun ìṣàkọọ́lẹ̀ wá sí ọ̀dọ̀ Aláàfin. Ṣùgbọ́n nígbà tí òun dẹ̀ ti kú, tí gbogbo ẹ̀ ti lọ, táwọn Fúlàní náà ti kógun bá wọn, tán ti bá wọn pò, tán ti ṣe gbogbo ẹ̀, oríṣiríṣi ogun ló wà ńgbà yẹn. Nígbà tán dẹ̀ ti kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ Empire mọ́. Empire ti tán, wọ́n fọ́ gbogbo empire wọn túútú, kò sí kan kankan, kò tiẹ̀ kú erùpẹ̀ ẹ̀ẹ̀kan báyìí ní empire. So kò sí àgbọ̀nrín èṣí làwọn tó bá ń sọ pé Ọ̀yọ́ Empire kan làwọn ní, àgbọ̀nrín èṣí náà ń jẹ lọ́bẹ̀. Ìyẹn ti kọjá.
Mo fẹ́ béèrè nǹkan kankan o.
Ṣó tiẹ̀ ní àǹfààní kan tí empire Ọ̀yọ́ ṣe fún ìran Yorùbá? Ṣó láǹfààní kankan ṣá?
Tá bá ní àǹfààní, èmi gan ò fi bẹ́ẹ̀ rí àǹfààní kan lọ títí, torí pé kí ni?
Mẹ́rí díẹ̀.
Ìta rí ń bẹ̀ ni pé àǹfààní tèmi rí ń bẹ̀ ni pé ó kó ìjayà bá àwọn àlejò.
Onílé
àwọn aráàta. Àǹfààní ibẹ̀ nìyẹn.
Ok, aráàta wo?
Ìyẹn àwọn tó jẹ́ tí òun kì í ṣe ẹ̀yà Yorùbá, kọ́ wọn pé ah, àwọn Yorùbá yẹn wọ́n lera o, wọ́n láwọn ọmọ ogun tó lágbára, ṣùgbọ́n bó ṣe kó yà òun náà ni mo fẹ́ bọ́ abẹ́ náà ẹ̀mọ̀ pé nǹkan tó bá láǹfààní náà ní so ní ó ní ìdàkejì. So ó jẹ́ kẹ́rù wà lára àwọn aráàta pé ẹ lè kọ̀ déédéé kógun lọ bá wọn. Ṣùgbọ́n ó wá ṣe láàánú pé àwọn tó jẹ́ ẹ̀yà Yorùbá gan, wọ́n kógun bá wọn, àwọn wá di alápá má ṣiṣẹ́, máa gbà lọ́wọ́ ẹni tí ó ń ṣiṣẹ́.
Ó lè àgbà lọ́wọ́ Mary.
Àgbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtó ní wá dì pé ẹni tó ń ṣiṣẹ́ tiẹ̀ láì ṣe ẹ̀wá bẹ̀rẹ̀ sí sọ pé gbọ́dọ̀ mú nínú nǹkan tó ṣe kó mú wá fún yín. Wọ́n dọ́dọ̀ wa náà lógèrè ń bì lọ́dọ̀ ìlú tèmi o, wọ́n débẹ̀ lọ́dún náà, ṣùgbọ́n wọ́n fojú wọn dánrin. Ó pẹ̀lú nǹkan tí wọ́n máa ń pa ìtàn kan nílùú Ògèrè lénìí, wọn ò kì í ṣe èbìrìpò, wọn ò kì í ṣe tà. A máa ń sè jẹ nínú oúnjẹ, nínú àwọn oúnjẹ wa ní èbìrìpò. Wọ́n máa ń fi kókò ṣe, tó máa ṣe, ó máa dàbí àmàlà. Wọ́n máa ń pọn sínú ewé, wọ́n máa ṣe, wọ́n máa fata sí látòrí náà, ẹ lè jẹ́ lásán. Òun ní ìyàwó onípàkálà tó dá tó dá tó ṣe tó tẹ̀dó Ògèrè tá à ń pè ní Iyemògún, òun ni ó lò tó fi ṣẹ́gun Ọ̀yọ́, torí pé wọ́n lọ jókòó sí ibi tá à ń pè ní Àkùrọ̀ lógèrè lẹ́nìí, tó bọ́ sí ó súnmọ́ òde, ibẹ̀ náà jókòó sí, tó fẹ́ kógun wọnú ìlú, ṣùgbọ́n wọ́n yìí ń kóra wọn jọ síbẹ̀, wọ́n fẹ́ kógun wọlé. Ṣùgbọ́n ìyàwó oníbàkálà yẹn ló wá, ìyẹn náà alágbára obìnrin ni, ìyẹn ló wá ṣe èbìrìpò yẹn. Ó gbé ọmọ ẹ̀, ó gbé sẹ́yìn, ìkànnà ọmọ ó gbé sẹ́yìn, ó gbé lọ, ó lọ bí ẹni ń kiri. Ebi dẹ̀ ń pa àwọn ńbẹ̀ pé ọ̀hún lè bọ́tà tí ṣáṣe gbogbo oúnjẹ tó máa gbé dànù náà, wọ́n máa ti jẹ tán. Oúnjẹ náà wá jẹ ebi epo dẹ̀rẹ̀ ẹ̀rọ kókò, ó máa ń jẹ́ kó ń gbẹ́ ètè gbẹ̀yàn. Kò dẹ̀ sí omi fún wọn nígbà tó ń jẹ́ tó ti rẹ̀ wọ́n, tó rùn gbẹ́ngbẹ́ wọn ní oníbàkálà fúnra ẹ̀ ló wọ àárín wọn, ló pa gbogbo wọn. Orí àwọn jagunjagun wọn, wọ́n bẹ́ orí jagun, gbogbo àwọn orí jagunjagun wọn tó gbé orí jagunjagun wọn fi inú ẹ̀ ránṣẹ́.
Jagunjagun Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n fi ránṣẹ́ sí wọn lọ́yọ̀ọ́.
Pé ẹ wòra yín o.
Bẹ́ẹ̀ ni ó pẹ̀lú nínú oríkì Ògèrè lẹ́nìí pé ó forí Ọ̀yọ́ pọ̀yọ́.
Ó forí Ọ̀yọ́ pọ̀
Bẹ́ẹ̀ ni. So irú yẹn náà, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ sáwọn ìlú Yorùbá káàkiri tó ń ní àwọn èèyàn lára. Ìnilára ni ó pọ̀ jù nínú nǹkan tí ìjọba Ọ̀yọ́ Empire tó gbé dání. Ìnilára sí àwọn Yorùbá, òun ló pọ̀ jù ńbẹ̀, wípé máa fẹ́ ẹni tó fẹ́ máa gbà níbi tí ò ṣe sí, òun náà ṣe jù.
Ṣé tá a bá ní àwò bẹ́yẹn, ṣé tí a tún torí àwọn kan ló ń sọ wọ́n ní ìmọ̀tara ẹni nìkan wà fún wọn pé òun ló fà á.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, nígbà téèyàn bá mọ tara ẹni nìkan àti pé olójú kòkòrò, agbà lọ́wọ́ mèrè.
Baálẹ̀ jòǹtó.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ fún wọn.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò yìí, ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò ó pé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún. Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 080.
34720409. Ẹ ṣeun.
A gbà lọ́wọ́ Mary.
Baálẹ̀ Jòǹtó.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ fún wọn. Ìyẹn tó bá ń ṣe bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe máa kúrò láyègbè yín? Kì í ṣe pé ẹ kúrò láyè, èèyàn lè kúrò láyègbè èèyàn kó lọ ra ọjà ní ìlú bòmíì.
Kó lọ dókòwò.
Kó dókòwò ńbẹ̀, kó dówó, bóyá ó fẹ́ ra obì. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ṣe jù nìyẹn tó mú lórí dáadáa, obì, orógbó, kòkó, òun ló gbó lórí dáadáa, kò dàbí gbàgùdá ìyẹn pọ̀ káàkiri láàrin ìlú sílùú. Ṣùgbọ́n orógbó, obì, kòkó, àfọ̀n, gbogbo àwọn yẹn owó gidi ni. Ẹ lọ ṣòwò ṣe ni táwọn tó ń tún ṣe, ẹ tún fẹ́ gbà lọ́wọ́ wọn tipátipá. Ìyẹn àní ìnilára ni, kò ní ṣàǹfààní.
Eléyìí tán ṣe fáwọn ará Ẹ̀gbá tí wọ́n ní kí wọ́n bá fẹ́ fẹ́yàwó kán tó lè àwọn ẹmẹsẹ̀ ọba ní Ọ̀yọ́ ló gbọ́dọ̀ kọ́kọ́ tọ́ obìnrin yẹn wò.
Ìwà ìbàjẹ́ ni.
Ṣé ìbàjẹ́ náà ni ìwà yẹn?
Ìwà ìbàjẹ́ ni. Báwo lèèyàn ṣe máa di pé nígbà tí èèyàn bá jẹ́ èèyàn ọ̀kánjúà àti olójú kòkòrò tí ò ní tẹ́lọ́rùn, báwo ló ṣe máa gbé ìyàwó níyàwó nítorí pé ẹ ti jọba, ẹ ti ṣagídí, ẹ fagídí mú wọn, ẹ wá ní ẹ máa tọ́ ìyàwó? Nǹkan burúkú ni. So kì í àwọn kùdìẹ̀kudiẹ nínú ìwà Ọ̀yọ́ Empire ó pọ̀ gan-an ju àǹfààní tó ṣe fún ará ilẹ̀ Yorùbá di pé ó dẹ́rù bà àwọn ará àta di pé ẹ lè dédé kọlù wọn, ṣùgbọ́n àwọn fúnra wọn náà ń kọ, wọn tó wá ń kọlù àwọn èèyàn wọn fúnra wọn.
Wọ́n làwọn ló tà wá fún àwọn òyìnbó.
Àwọn náà ni. Ìdí ẹ̀ náà ni pé ó pẹ̀lú nǹkan tí ẹ pé láyé yìí táwa yìí, ọ̀dàlẹ̀ ó máa ń bálẹ̀ lọ ni. Ọ̀dàlẹ̀ kò sí bọ́dàlẹ̀ ò ṣe ní bálẹ̀ lọ. Ìyẹn náà ni ó fi di pé àwọn Fúlàní làwọn ń ṣe ráyè wọ àárín wọn. Bàtọ́ ni pé ṣe náà ń dárìn ni. Wọ́n ṣe láwọn lágbára tó wọn ò ní àtìlẹ́yìn nínú ilé. Èèyàn dáńtà kò dánlé.
kò dá
Tó bá yá, tó máa lè wálé, àwọn ará àta, àwọn aráalé ló máa tì bàtà pé lọ bá wọn, ọmọ burúkú. Ìyẹn ló fi di pé wọ́n fi gba adé lórí wọn nígbà yẹn. Ìyẹn ló fi gba adé lórí wọn tó di pé wọn ò dá ńlé, wọ́n lọ dáńtà. Ìta tó wá ń dáńtà sí náà, wọ́n tún ṣì wà burúkú síbẹ̀ làwọn yẹn ṣe pé ó di wàhálà. So ìyẹn ò kò ń ṣe nǹkan tó dára rárá.
Ó dà, ẹ ṣeun pẹ̀lú àwọn àlàyé yín tẹ́ ẹ ti ń ṣe látàárọ̀. Ẹ jẹ́ wọ́n á parí ọ̀rọ̀ báyìí síbi títọ̀rọ̀ Benin tá a fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n padà sínú ẹ̀. Lórí títí tó ń ṣe ní kí Aláàfin kan dìde, kán fìdí sún, kán sún sí ọ̀hún, kán jókòó sí bọ́n ṣe sọ yẹn. Ṣé ẹ mọ̀ pé bóyá ó ní nǹkan kankan lọ́kàn tí wọ́n fi ṣerú ìgbésẹ̀ bẹ́ẹ̀? Torí tá a bá ní àwò, àyè míì náà tún lè wà ńbẹ̀ náà láti jókòó, tàbí kán lọ gba ẹ̀gbẹ́ kejì kán dẹ̀ jókòó láti kàn fi ọ̀wọ̀ hàn fún Aláàfin. Ṣàfẹ́ ní nǹkan míì wà nínú Ìgbìnẹ̀dọ̀ tán fi ṣe bẹ́ẹ̀ ni?
Mi ò lè sọ pé bóyá nǹkan míì wà nínú Ìgbìnẹ̀dọ̀ tó fi ṣe bẹ́ẹ̀. Ìyẹn pẹ̀lú nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀ ni pé ẹni wọ́n ní oní nǹkan òun là á jẹ́ ó ṣe. Bàbá Lucky Ìgbìnẹ̀dọ̀ ló ń ṣe nǹkan. Òun Aláàfin àlejò ló jẹ́. So ibi tí ó ìjókòó yẹn wà tó ń jókòó sí yẹn kò tọ̀nà. Tó bá jẹ́ èmi gangan.
Ẹ ní jókòó bẹ́ẹ̀.
Yorùbá, ibi tí ẹ̀kọ́ tó ń kọ́ àwa ní kékeré, tó bá pèèyàn sí àwùjọ tàbí àpèjẹ, ó sàn kọ́kọ́ jókòó sọ́wọ́ ẹ̀yìn. Tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ èèyàn pàtàkì, wọ́n á lọ wáyè fún ẹ wájú. Ìyẹn dẹ̀ dára ju pé kán wá kàbùkù èèyàn pé ah, èyí báwọn ṣe tí yẹn lọ jókòó sẹ́yìn.
Àbí ẹ sún.
Àbí ẹ sún, àbí ẹ tún sún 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 sún.
Èèyàn wá sún tìlẹ̀kẹ̀ tìlẹ̀kẹ̀ lọ́rùn.
èèyàn wá Tilẹ̀kẹ̀ tadé tadé, torí adé, kì í ṣe pé tadé tadé, kò sádé lórí ẹ̀, ṣùgbọ́n torí adé, orí tó ti dádé ni. Torí adé, torí adé, tìlẹ̀kẹ̀ tìlẹ̀kẹ̀, tí ìrùkẹ̀rẹ̀ tí gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí sún.
Tagbádá tagbádá.
Ah, ìyẹn ò dáa. So ó dára kéèyàn mọ ìwọ̀n ara ẹ̀. Wọ́n dẹ̀ ní ìmọ̀ wọn ara ẹni Níwọ̀n ìtẹ́.
níwọ̀n tẹ́.
So tí èèyàn bá ti mọ̀ wọn ara ẹ̀ tó jókòó, tó bá pé tó bá jókòó sẹ́yìn ni, wọ́n máa bẹ̀ nípa ẹ jọ̀ọ́, ẹ má bá àpàdé jẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀ wájú, torí pé ibi tẹ́ jókòó sí yìí kò bu iyì kún àwọn ẹlẹ́wọ̀n máa sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn iwájú tẹ́ jókòó sí, ẹ̀rọ ẹni tó ní nǹkan gan tó ní ètò kò tí ì jókòó, bàbá wa dìde dúró. Bàbá yẹn ọmọ 94 ni.
94 years. Aláàfin ò tí ì pé 50, ó ṣe máa pé 50 ni. Ah, bàbá yẹn fi bíi 44 ọdún, ó fi jùlọ. Bàbá wà lórí ìdúró. Tẹ́ bá wo fídíò yẹn o, tẹ́ wo fọ́nrán yẹn dáadáa, bàbá wà lórí ìdúró. Ó yìn wò pé ìgbà yìí wọ́n ti kọ́kọ́ rán yàn kan lọ bá Aláàfin pé ẹ̀sùn kò sún, kó tó wá di pé ọmọ ní nǹkan gangan, ìyẹn Lucky Igbinedion, ìyẹn ìṣẹ̀wá wá fúnra ẹ̀ tó jẹ́ gómìnà ìjẹta Nípínlẹ̀ Èdó.
nípínlẹ̀ Èdó.
Ìyẹn ṣàánú ẹ̀sùn lọ́yẹ̀ ṣẹ̀wá gbà tó àwọn náà Aláàfin ṣàdáyàn mọ̀. Òun náà mọ̀ pé ẹni tí jẹ́ gómìnà rè ló ṣe wá sí rẹ̀ ń sún. Kì í ṣe ẹni àkọ́kọ́ nìyẹn, ẹnìkan ti kọ́kọ́ wá tẹ́lẹ̀ tó fi sọ pé ẹ sùn, but ó pé láyé alẹ́ mo ti jókòó lé náà. Ó dáa kéèyàn mọ̀ òun ara ẹ̀ kó má bàa tẹ́.
Àwọn kan ní tó bá jẹ́ ọba àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ọ̀yọ́, Aláàfin Adéyẹmí tó wàjà, wọ́n tó bá já wọn ni wọ́n ní wọ́n ó fàkẹ́ kọ́rí, wọ́n ó kú ńbẹ̀ ni pé ẹ̀gbin àwọn kẹ̀ pé wọ́n ó bọ́ ta wọn ní wọ́n ó dìde ńbẹ̀ pé àwọn èèyàn ó padà bẹ̀ wọ́n kàn ní. Ẹ gbọ́.
Ok, èmi ò gbà bẹ́ẹ̀. Kí nìdí?
Kí ló dé?
Tó bá jẹ́ pé Aláàfin Adéyẹmí ni, bàbá máa lọ sílé Ìgbínẹ̀dàn, òun àti ẹ̀ máa jọ kọ́wọ̀, wọ́n máa jọ pé kó sẹ̀ wá máa bọ̀ síbẹ̀ yẹn ni. Wọ́n á jọ wọlé papọ̀ ni. Wọ́n á jọ wọlé papọ̀. Kì í ṣe pé ẹ ti lọ tẹ́lẹ̀ dè wọ́n, àwọn ẹ̀ṣẹ̀ ní nǹkan ṣà irọ́. So bàbá ò ní nǹkan tó bá jẹ́ wọ̀ sí yẹn á kọ̀ wọ̀ sí lóòótọ́, ṣùgbọ́n àwọn kan wà kì í ṣe Bàbá ò ní rìnrìn wọ̀
Pé bàbá ò ní lọ bàbá ò ní lọ jókòó síbẹ̀ kalẹ̀.
Bàbá ò ní ganu sí ilẹ̀ gẹ́gẹ́ bí èdè Wàsíù Àyìndé tí wọ́n sọ pé wọ́n ganu síbí. Bàbá ò ní ganu síbẹ̀. Bàbá Aláàfin Adéyẹmí olóògbé tán ti wà lẹ̀ ìwọlẹ̀ àṣà, wọ́n máa lọ bá olóyè Ẹ̀sámà, nítorí pé ṣùgbọ́n àwọn náà lọ fi wọ́n pé wọ́n ilé náà ti máa lọ bá pàdé, wọ́n á jọ máa kọ̀wọ̀ máa bọ̀ níbi gbẹ ẹni.
Ó ṣeé ṣe kó jẹ́ pé bí Aláàfin tọ̀tẹ̀ yìí náà ṣe ṣe nìyẹn, bí àwọn yẹn ló wá ní ẹ má ní sùn, ẹ má wọrí, à ń bọ̀.
Ìrírí làgbà. Ẹ̀ ṣe ń rírí ni. Tó bá dijọ́ mi, Aláàfin náà ní rí àwọn tó bá sọ pé ẹ má nìṣó, kò ní nìṣó mọ́. Tó bá dé bá nìṣó gan, á dúró síta, wọ́n á wà nínú mọ́tò níta wípé ọmọ tó dé, tó bá dẹ̀ ti wọlé, àjọ pẹ́sẹ̀, wọ́n á dẹ̀ lè sọ pé ẹ jókòó báyìí. Ó máa ń níyì dáadáa kán pèèyàn síbì kan síwájú sórí ìjókòó ju pé kán sọ pé ẹ sún bẹ̀ àbí ẹ dìde sẹ́yìn.
Tàbí ẹ jókòó sẹ́yìn. Ah! Mi lè béèrè gbogbo ìbéèrè yìí tán torí àsìkò. Bẹ́yìn náà bá sì wà ní ìbéèrè kan lọ́kàn yín, ẹ lè kọ sójú òpó ìsọfúnni. Ẹ ṣeun o. Àlejò wa, ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta ká máa ṣe lọ.
Ẹ mo kí ẹ̀yin wa. Àmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká mọ̀ wọn ara wa. Ibi tí tọ́ bá pè wá sí àpèjẹ, pàápàá kí tẹ́ ń ṣe gbogbo àpèjẹ tọ́ bá pè wá sí lèèyàn ń lọ. Ṣùgbọ́n téèyàn bá wá lọ, ká má kọ́kọ́ ṣáájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́, ká má kọ́kọ́ lọ jókòó, pàápàá jùlọ síbi ìjókòó àwọn ọlọ́lá. Ọlọ́lá léèyàn, ṣùgbọ́n èèyàn túmọ̀ sí pé ká kọ́ lọ jókòó síbẹ̀, wípé ká dọ̀bálẹ̀ fún ràrá dẹ̀rẹ̀ ìgbà míì wọ́n ní kò ní ká má ga, wípé èèyàn dọ́gbọ́n lọ jókòó sí kọ̀rọ̀ níbì kan, tó bá yá wọn á rí i pé ah, eégún ńlá leléyìí, ah, ẹ jọ̀ọ́, ẹ lè jókòó síbi o, ẹ máa bọ̀ báyìí, ibi táyé yìí jẹ́ gangan rè, ju pé kéèyàn tí wàá lọ jókòó gẹ́gẹ́ bí èèyàn pàtàkì kán wá gé ọlá ẹ̀ kúrú wípé ẹnìkan tó pàtàkì jù ẹ lọ gẹ́gẹ́ bí oní nǹkan. Oní nǹkan dẹ̀ rèé, ẹ má tanra yín. Ẹni tó bá jẹ́ oní nǹkan, mo gbà yín nímọ̀ràn, ẹni tó bá jẹ́ oní nǹkan, òun la gbọ́dọ̀ bọ́lá fún o. Oní nǹkan ló ní ọjọ́ yẹn o. Gbogbo ibi tó bá ti pè wá sí, ẹni tó ní nǹkan, ẹ gbọ́dọ̀ gbé ọlá àti ẹ̀mí, ẹ máa bu ọlá fún ni. Àbí tó bá sọ pé irọ́, ẹ̀yin nìkan á jókòó síbẹ̀ fún mi, ẹ̀hẹ́n, òun ló fẹ́ nu ara ẹ̀ ló fi sọ. Torí pé kí ni, ẹni tó ń jẹ́ oní nǹkan, àwọn èèyàn náà ló jẹ́ pàtàkì sí o. Kó má dàbí pé ẹ̀hẹ́n, so àwọn èèyàn ló jẹ́ pàtàkì sí o, àbí kó má dàbí pé ẹni yẹn máa ṣe patí tán, ó máa gba ọ̀tá lóní nǹkan, á sọ pé ẹ jọ̀ọ́, gbogbo èèyàn tó kù, kò ní sọ pé lágbájá báyìí ṣe pàtàkì sí mi. Irọ́, gbogbo èèyàn ní pàtàkì lọ́dọ̀ òun. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ó dáa kó sọ pé ah, eléyìí àparò kan ga jù kan lọ, eléyìí ó gorí ebè, torí pé ọba ni.
Eléyìí ó gorí ebè, gómìnà ni. Eléyìí ó gorí ebè, ààrẹ ni, jókòó síbí. Ìyẹn yàtọ̀ sí pé àparò tí ò gorí ebè tí wọ́n wá sọ pé kó wá jókòó sí kínní. So jẹ́ ká fi sùúrù sí gbogbo ohun tá a bá ń ṣe, ká dẹ̀ máa wojú ilẹ̀ kó tó di pé a gbé ìgbésẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, Barrister Yomi Ṣọláńkẹ́, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, èrò yín ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Gbogbo ẹ̀yin tí mo ń ṣe ní gbọ́, ẹ mọ́ ṣe àgbọ́ o, ṣùgbọ́n ẹ jájọ kẹ́kọ̀ọ́ ni nínú ètò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ayà láàárọ̀ ọ̀tọ̀, Ọlọ́run ọba ni àwa náà kọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.